Ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé yín o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé yín o, ẹ tóbi Olúwa. Ah, Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé yín o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé yín o, ẹ dára o, Olúwa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó tún mú wa rí ọjọ́ òní, ọjọ́ 27 oṣù karùn-ún 2022. Ògo ni forúkọ rẹ o. A tó dúpẹ́, ó jẹ́ ọjọ́ àyájọ́ àwọn ọmọdé. Ògo ńlá ni fún Ọlọ́run. Ìbùkún Ọlọ́run, ayọ̀ rẹ̀, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ rẹ̀ ni yóò jẹ́ tiwa. Gbogbo àwọn ọmọ tọ́lọ́run fi fún wa nípa oore ọ̀fẹ́ rẹ̀, nípa àánú rẹ̀, gbogbo wọn ni wọ́n ó yìnwọ́ pátápátá, tọkùnrin tóbìnrin, wọ́n ó yìnwọ́ lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ òní. La ó rí nínú ìwé Númérì orí 27 ẹsẹ̀ 1 sí 4. Ó kà báyìí wípé nígbà náà ni àwọn ọmọbìnrin Sélóféádì, ọmọ Éférì, ọmọ Gileadi, ọmọ Mákìrì, ọmọ Mánásè, ti ìdílé Mánásè ọmọ Jósẹ́fù wá. Wọ́n sì ní orúkọ àwọn ọmọbìnrin rẹ̀ Málà. Wọ̀nyí sì ní orúkọ àwọn ọmọbìnrin rẹ̀ Málà, Noah àti Hogla àti Milka àti Tirsa. Wọ́n sì dúró níwájú Mósè àti níwájú Eleasari àlùfáà àti níwájú àwọn olórí àti gbogbo ìjọ ní ẹnu ọ̀nà àgọ́ àjọ wípé bàbá wa kú ní aginjù, òun kò sì sí nínú ẹgbẹ́ àwọn tí ó kó ara wọn jọ pọ̀ sí Olúwa nínú ẹgbẹ́ Kúrà, ṣùgbọ́n ó kú nínú ẹ̀ṣẹ̀ ara rẹ̀, kò sì ní ọmọkùnrin. Èéha ṣe tí orúkọ bàbá wa yóò fi parẹ́ kúrò nínú ìdílé rẹ̀, nítorí tí kò ní ọmọkùnrin fún wa ní ilẹ̀ ìní wa láàrin àwọn arákùnrin wa? Kí Olúwa kó ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀ ní pínpín ilẹ̀ ìní ẹni fúnni láì fi pé a jẹ́ ọkùnrin tàbí obìnrin sí. Pínpín ilẹ̀ ìní ẹni fúnni láì fi pé a jẹ́ ọkùnrin tàbí obìnrin sí. Ní ibí báyìí, ní àkókò ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ń lọ síbi ilẹ̀ ìlérí, tí wọ́n ń lọ síbi ilẹ̀ ìlérí, tí ó tó àkókò wọn ì débẹ̀, ṣùgbọ́n wọ́n ń wò lọ́ọ̀kan. Mósè ó wá ń pín fún wọn, ó ń pín fún àwọn ènìyàn ní ẹ̀yà ní ẹ̀yà ní ẹ̀yà ní ẹ̀yà ní ẹ̀yà. Ṣùgbọ́n àwọn Sélófíádì yìí kò ní ọmọkùnrin, ó sì ti kú, àwọn ọmọbìnrin nìkan ló ní. Àwọn yẹn kàn sáré wípé wọn ò tiẹ̀, wọn ò kà wọ́n sí, wọn ò pín, kò sí ilẹ̀ kankan, ilẹ̀ ìní kankan fún àwọn. Ó sì ṣùgbọ́n àwọn èèyàn yìí wọ́n wá dìde, wọn ò kàn sọ, wọ́n lọ bá Mósè, wọ́n lọ síwájú ẹ̀, wọ́n sì fi ọ̀rọ̀ náà tó létí. Kí ni nǹkan tọ́lọ́run fẹ́ ká ṣe, tó fẹ́ ká mọ̀? Nígbà fi ọ̀rọ̀ yìí tó Mósè létí, Mósè fi ọ̀rọ̀ náà tó Ọlọ́run létí, Ọlọ́run sì sọ pé wọ́n wí ire. Ǹjẹ́ ẹ mọ̀ pé tá a bá béèrè àwọn nǹkan kan, àwọn nǹkan kan ò lè ṣe. Tá a bá ṣe àwọn nǹkan kan, àwọn nǹkan kan ò ní ṣẹlẹ̀. Kí ohun tí à ń sọ yìí kí ó lè yé wa, ẹ jẹ́ ká sáré wò lábala mẹ́ta yìí. Abala àkọ́kọ́ ni ilẹ̀ ìní ènìyàn àti ìṣesí Ọlọ́run nípa rẹ̀. Abala ìkejì ni ìfihàn àṣà ènìyàn tó lòdì sí ìṣesí Ọlọ́run nípa ilẹ̀ ìní ènìyàn. Abala ìkẹta ni ìgbésẹ̀ ìgbàgbọ́ tí a fi lè yí àṣà ènìyàn dànù láti gba ilẹ̀ ìní ènìyàn. Ìgbésẹ̀ ìgbàgbọ́ tí a fi lè máa ń yí àṣà ènìyàn dànù láti gba ilẹ̀ ìní ẹni. Ó ti dára fún wa. Ilẹ̀ ìní ènìyàn mo kọ́kọ́ mọ̀ àti ìṣesí Ọlọ́run lórí ẹ̀. Nígbà tá a bá sọ pé ilẹ̀ ìní ènìyàn, kò túmọ̀ sí ilẹ̀ gangan nìkan. Ó túmọ̀ sí gbogbo ẹ̀tọ́ èèyàn, gbogbo ire ènìyàn, gbogbo ìbùkún ènìyàn, gbogbo nǹkan tó jẹ́ ti tènìyàn. Bóyá èèyàn jọkùnrin o tàbóbìnrin o, nǹkan ènìyàn ni a pè ní ilẹ̀ ìní wa. Ó lè jẹ́ nípa tẹ̀mí, Ó lè jẹ́ nípa tara, nǹkan tó jẹ́ tiwa yẹn, ilẹ̀ ìní wa ni. Ìṣesí Ọlọ́run lórí rẹ̀ wá nìyí. Ìṣesí Ọlọ́run lórí ẹ̀. Ọlọ́run yìí wo pé èèyàn jọkùnrin tàbójóbìnrin kọ́ wá fi wípé nítorí pé ojóbìnrin o ò ní ṣe báyìí, o ò ní gba ẹ̀tọ́ rẹ̀. Tó bá ti jẹ́tọ̀ èèyàn, tó bá ti jẹ́tọ̀ ẹ̀tọ́, bó bá jóbìnrin ló tọ́ sí, Ọlọ́run ti ṣètò láti fún un. Ọba jọkùnrin náà ló tọ́ sí, Ọlọ́run ti ṣètò láti fún un. A rí wípé nígbà tí àwọn ọmọ Sélófíádì yìí tí wọ́n béèrè, Ọlọ́run sọ fún Mósè pé wọ́n béèrè dáadáa. Ó sì sọ wípé ọ̀yá fún wọn ní ẹ̀tọ́ ilẹ̀ ìní wọn tó jẹ́ ti bàbá wọn. Ọlọ́run sì wáá fi lélẹ̀ bẹ́ẹ̀ wípé bí kẹ́ ẹ ti máa ṣe nìyẹn. Àwọn ọmọbìnrin yìí wọ́n jẹ́ akínkanjú obìnrin. Àwọn ló tú àwọn míì sílẹ̀, torí nǹkan yìí ó ti máa ṣẹlẹ̀ tipẹ́. Ṣùgbọ́n táwọn ṣe pé àwọn èèyàn míì wọ́n panu mọ́ tí wọ́n fi kú. Ṣùgbọ́n àwọn ọmọ Sélófíádì àwọn dìde, wọ́n sì sọ̀rọ̀. Mo bọ́ sí abala kejì. Èyí ni ìfihàn àṣà ènìyàn tó lòdì sí ìṣesí Ọlọ́run nípa ilẹ̀ ìní ènìyàn. Àṣà ènìyàn ní láti wí pé ọmọbìnrin wọn ìran léèwé. Àṣà ènìyàn ni pé ọmọkùnrin wọn rán léèwé. Àṣà ènìyàn ní ké àti èrò kúkúrú ènìyàn pé gbogbo ń tá a bá ṣe fún ọmọbìnrin, ilé ọkùnrin ni ó gbé lọ, ọ̀dọ̀ ọkùnrin ni ó gbé wọ̀, ọkùnrin ni ká ṣe. Àṣà ènìyàn ni, àṣà ènìyàn ni. Àtọkùnrin àtobìnrin, Ọlọ́run ló ní wá. Ọlọ́run ló sì máa ń fi ọmọ fún nìyàn. Ọlọ́run ẹ̀tọ́ ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run èyí sì fi dùn bóyá nítorí pọ́jọ́ kan ìtàbójóbìnrin. Àṣà ènìyàn ìní máa fi àjẹ́ èèyàn bẹ́ẹ̀. Fún àpẹẹrẹ láti fi hàn fún wa, ẹ rí nígbà tí nínú ìwé Ẹ́sítérì wọ́n sọ fún wa nípa ọba Ahasuérusi, wọ́n ní oníyàwó tó pọ̀, ṣùgbọ́n kò ìyàwó tí ó bá pè, ìyàwó tí ó bá pè kò gbọ́dọ̀ yọjú sí. Èyí tó bá pè ló gbọ́dọ̀ yọjú sí. Èyí tí ó bá pè tó bá yọjú sí, wọ́n pa á. Ṣé kìí ṣèṣe Ọlọ́run, àṣà ènìyàn ni. Àṣà ènìyàn ni máa sọ̀yàn di ọmọ ọ̀dọ̀. Àṣà ènìyàn ni máa sọ̀yàn dẹrú. Àṣà ènìyàn ni máa rẹ́ni jẹ. Ìgbà wo lọ́kọ àtaya ò lè ríra? Ìgbà wo níyàwó ò lè wọlé ọkọ rẹ̀ wípé mo ní nǹkan báyìí, ṣùgbọ́n àṣà ènìyàn dínà rẹ̀. Ọ̀pọ̀ o, àwọn ìfihàn tí mo lè fẹ́ sọ fún wa níbòmíràn bí irú tó ṣẹlẹ̀ yìí, yàtọ̀ sí wípé wọn ètò ọmọbìnrin, wọ́n máa ń fojú pọ̀ ọmọbìnrin mìíràn rẹ̀. Nígbà mìíràn tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ níbòmíràn, wọ́n ó yọ obìnrin sẹ́yìn. Wọ́n ṣe àṣà ènìyàn ni o, kò sí nínú ìṣesí Ọlọ́run. Nígbà mìíràn bọ́yọ̀ ọkọ sùn, ó kù ìyàwó, wọn a mọ ibi òkú ṣúṣú tó ṣe pé ọkùnrin ò sì ní ṣe bẹ́ẹ̀, a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, àwo ò ní sopó ọ̀sán gan lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa ń ṣẹlẹ̀ tí bí bàbá ẹlòmíràn bá kú, àwọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́ àwọn ọmọkùnrin wọn ra gabu rẹ̀. Wọ́n sọ wípé bí fún bó ṣe ẹ̀sẹ̀ pé obìnrin yìí jẹ́ àtọ́jẹ́ àkọ́bí tó jù án lọ, wọn ò lóbìnrin èbó nílé ọkọ. Àṣà ènìyàn ni o, ó sì lòdì sí ìṣesí Ọlọ́run nípa ilẹ̀ ìní ènìyàn. Mo wá bọ́ sí abala kẹta èyí tí mo sì fẹ́ kẹ́ ẹ kíyèsí. Èyí ni ìgbésẹ̀ ìgbàgbọ́ tí a fi lè ń yí, tá a fi máa ń yí àṣà ènìyàn dànù, láti gba ilẹ̀ ìní ènìyàn, láti gbà á. Àwọn àṣà yìí ó wọ́pọ̀ káàkiri káàkiri tó sì ń fìyà jẹ àwọn èèyàn. Ṣùgbọ́n ẹni tó bá gbàgbọ́, ẹ wo àwọn ọmọ Sélófíádì yìí. Nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ kíyèsí ni pé wọn ò kùn, wọn ò sọ lábẹ́ ẹ lé. Ìwé mímọ́ sọ pé wọ́n dúró níwájú Mósè. Dídúró níwájú Mósè yìí ó ní ìtumọ̀, ó ní àti níwájú Eliasari àti níwájú àwọn olórí, àwọn àgbà àjọ. Ìyẹn ni pé wọ́n lọ síwájú Ọlọ́run. Táwa náà bá fẹ́ gba ẹ̀tọ́ wa, tá fẹ́ gba ẹ̀tọ́ wa, ẹ̀tọ́ wa nípa tẹ̀mí àti tara tí wọ́n fi ń dù wá, bóyá nítorí ipa ajá bìkan yìí, bóyá nítorí ipa jẹ́ bóyá nítorí ipa jẹ́ bákan, bóyá nítorí ipa ajóbìnrin, tá a bá fẹ́ gba ẹ̀tọ́ wa, kìí ṣe ẹjọ́ lásán o. Èèyàn lọ síwájú Ọlọ́run ni. Nínú àdúrà, èèyàn lọ síwájú Ọlọ́run. Ẹ rántí Ẹ́sítérì náà, ó lọ síwájú Ọlọ́run ni ló fi lè yí àṣà ìlú yẹn padà, àṣà mọ̀rọ̀ ọkọ èèyàn.
Ó yí àṣà yẹn padà. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Sílófíàdì, àwọn náà lọ síwájú Ọlọ́run nípasẹ̀ Mósè, Árónì àti àwọn àgbà ìjọ. Wọ́n sì sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ọ̀rọ̀ ìgbàgbọ́ ni, àdúrà ìgbàgbọ́ ni, pé fún wa ní ilẹ̀ ìní wa, àwọn nǹkan bàbá wa tó kàn wá fún wa. Mo gbàdúrà fún yín níbi tẹ́ ẹ wà yẹn lórúkọ Jésù. Gbogbo ẹ̀tọ́ yín tẹ́ ẹ máa tẹ́ ẹ mọ̀ tó kúnkún dènà rẹ̀, nítorí pé ẹjọ́ obìnrin, nítorí pé ẹjọ́ ọkùnrin, nítorí bẹ́ẹ̀ ti jẹ́, lórúkọ Jésù, ó yẹ gbà padà. Lórúkọ Jésù, ó yẹ gbà padà nípasẹ̀ àṣẹ iná. Ó yẹ gbà á ní orúkọ Jésù. Ó yẹ gbà á gbogbo ẹ̀tọ́ yín tí wọ́n fi ń dùn yín. Ó yẹ gbà á gbogbo àṣà ènìyàn èyí tó gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ yín, àyílànà ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ti ní àǹfààní àtòrí ọ̀fẹ́ láti gbọ́rọ̀ yìí lórúkọ Jésù, gbogbo àṣà àti ìṣe ènìyàn níbi tá a ti bí yín ni, níbi tẹ́ ẹ wà, níbi tẹ́ ẹ ń gbé ni, èyí tó ń fi ẹ̀tọ́ yín dùn yín, ayé àṣà náà dànù, aṣọ àṣà náà dasán. Ó rí bí ó ṣẹ bẹ́ẹ̀, ire òní kò tẹ̀ yín lọ, ayé òní kò tẹ̀ yín lọ. Gbogbo ipá àtagbára Sàtánì lórí yín, ó parí, ó dasán. Ẹ ti rà àánú gbà ó. Jésù Olúwa wa, àmín. Ògo ni fọ́lọ́run.